Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sí ilé agbára pass. Ẹ káàbọ̀ sí abala Ìrèmídé Aláríyá. Ẹ̀yin tèmi, èwo ni mo tún mú wá fún yín lénìí? Update ni. Update tuntun ti dé o, ẹ̀yin tèmi. Ìwọ tó bá fẹ́ mọ ìgbà tí Kọ́lé Oṣó apá kẹwàá fẹ́ jáde, jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Tẹ̀ sí mi níbẹ̀. Ẹ̀yin tèmi, èmi ti rí update tó tẹ́ pé ìgbà tí Kọ́lé Oṣó apá kẹwàá tó máa jáde. Ìwọ tó bá fẹ́ rí wò, má gbàgbé láti tẹ subscribe button yẹn fún mi. Ẹ má dẹ̀ gbàgbé láti tẹ notification button so that wàá lè mọ̀ tí ó bá ti jáde, tó bá ti ṣe kínní, wàá lè mọ̀ lórí page tọ̀dọ̀ tèmi. Ẹ̀yin tèmi, update mo mú wá fún yín, Kọ́lé Oṣó apá kẹwàá, ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Ó ń bọ̀ lọ́nà. Ẹ̀yin tèmi, èmi ti mọ ọjọ́ bọ̀, mo fẹ́ fi yín sí suspense. Like, mo mọ̀ pé everybody ò lè wait kẹ́ wo Kọ́lé Oṣó apá kẹwàá yìí. Bẹ́ẹ̀ tèmi, èmi ti mọ̀ ìgbà tó máa jáde. Ìwọ kàn guess ìgbà tó fẹ́ jáde. Ìwọ guess, jẹ́ mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Ṣé next week ni? Ṣé next upper one ni? Ìgbà wo ló fẹ́ jáde náà? Jẹ́ mọ̀, ìwọ kàn sọ ìgbà tọ̀dọ̀ tiẹ̀ sí abala ìrántí. Èmi ti mọ̀ ìgbà tó fẹ́ jẹ́ o, but mo kàn fẹ́ fún yín ní, mo fẹ́ fún yín ní suspense, like, mo kàn fẹ́ kẹ́ gbáradì lẹ̀, ṣé ẹ understand? Like, as e dey hot. Ẹ mọ̀ pé Ìrèmídé Aláríyá, àwọn òṣèré ń bí báyìí rárá rárá. Àwọn ò review nonsense ń bí báyìí. A dẹ̀ máa mú fo wá fún yín níbí báyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé mi ò kí ń mú nonsense wá fún yín. So ẹ̀yin tèmi, ẹ máa gbáradì. Data yín, ẹ rárá máa lò díẹ̀ díẹ̀ torí Kọ́lé Oṣó apá kẹwàá ó ti ń bọ̀ lọ́nà. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti máa ń gbàládùra fún yín pé ibi tẹ́ tí mówó, tẹ́ tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín kò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá náà kò ní di. Ẹ̀yin tèmi, ẹ tètè lọ gbáradì. Kọ́lé Oṣó apá kẹwàá ó ti ń bọ̀ lọ́nà. Ó ti dé bá wa tán, ẹ̀yin tèmi. Ẹ sì mọ̀ pé bọ̀dá wa Ìtẹ̀lẹ̀, wọ́n really try gan ni, wọ́n ò ṣeré rárá. Bó ṣe máa ṣara gan lọ, eré ẹ̀ ló ń bá kiri. So ẹ̀yin tèmi, ẹ má worry, ó ti ń bọ̀ lọ́nà. Ẹ̀yin tèmi, mi ò rí jù báyìí lọ. Ó dàbọ̀, ire o.